Kilarigbo Live TV.
Kúlékúlé àfọdúnrí ìlànà òkè Ìbàdàn májà ọlọ́lá mo bá lọ o. Madam Sajẹ màmá mi máa gbẹ́sẹ̀ lù mọ́. Ṣèbí mi lé mi mọ́ mi mi o Madam Sajẹ. Ṣèbí lè jó sẹ́yìn lè jó. Mọ́mí kòkòrò méjì ló pàdé. Madam Sajẹ ṣubú ṣubú sábà dìbò. Ṣẹlẹ̀ ire wọlé ṣubú ṣubú sábà dìbò. Ṣẹlẹ̀ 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 Madam Sajẹ ṣẹlẹ̀ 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 ire wọlé ọmọ Ìlárò. Ọmọ òró nà yẹlẹ ní tèmi nílùú Ìlárò. Ire wọlé òrèké lẹ́wà ọmọge. Àwọn lójú kọ́ lè ríran lè ríran rí. Ṣìwọ̀n létí kọ́ lè gbọ́ wa dáadáa. Mọ̀mí Liz Anjorin máa gbẹ́sẹ̀ lù. Lizzy Anjorin máa gbẹ́sẹ̀ lù bọ̀. Ọkọ Liz ni màmá gbẹ́sẹ̀ lù. Wọ́n lè gbọ́ ire. Ire wọlé ẹ̀lẹ́ ọba aláyọ̀ ní máa sùn. Àwẹ̀ ọba aláyọ̀ ní máa sùn. Òun ló ń ṣòwò, òun ló ń ṣọmọ, òun ló ń ṣòwò gbogbo tó wà láyé. Lórí tèmi nìláró. Ìyẹn nílé mẹ́gà náírà yà kọ́ ní ọba. Ọba bá parí èrè ire. Ilé gbogbo ọmọ kúkú lọ́dọ̀ mi bàbá. Ilé bèbí yóò gbé làwà lọ́mọ tó ń wí. Ìwọ lọmọ tá sọ lọ́wọ́lọ́wọ́. Ẹni bá ní òkú ló máa ṣáájú ẹkú. Ilé méjì méjì ló fi fún ẹ. Adéníyì orí pé o ṣe Ọlọ́run. Ògbójú mi jẹ́. Máa tọ́jú alájà mi. Kẹ́mi kóre déyé lónìí tèmi alájà. Àwọn bàmí táyọ̀táyọ̀ mi Síkírà tún sí dòdò. Táyọ̀ ojú ẹ̀kẹ́ ojú ẹ̀kẹ́ lónìí tèmi àyọ̀fẹ́. Àwọn olèdí rẹ̀ jìnnà tukú. Àwọn olèdí rẹ̀ jìnnà tukú. Máa gbọ́rọ̀ lẹ́nu mi ò tì í. Síkírà tún sí dòdò. Ẹ̀gbọ́n ti fẹ́ mi sólà àbúrò mi. Síkírátù yé lóní tèmi. Tímọ́tímọ́ ọmọ dára lẹ́gbẹ́. Aláṣẹ tí pọ́ǹpì máa gbọ́dọ̀ lẹ́nu mi ò tì. Adébíyì, ìgbà kan ni wọ́n sunkún àìlọ́mọ. Ọmọdé sọ̀rọ̀ ń bá dé ní ìdúpẹ́ o. Ó sanwó yẹyẹ yìí bèbí. Màmí tó ikú báyìí máa gbọ́rọ̀ lẹ́nu. Òyìnbó alámàlà. Oyin kúkọ́ yìí lẹ́rìí yẹ̀ o. Ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan. Lẹ́yìn yìí, ìgbà kan ni wọ́n sunkún àìlọ́mọ. Tó ń wojú Ọlọ́run ló bá ẹ ṣe. Ọlọ́run bá gbọ́ àdúrà ẹ̀. Ọlọ́run bá gbọ́ àdúrà. Ó fún ẹ lákọ̀, ó tún fún ẹ láàbò. Ìbejì méjì ló fi fún ẹ. Ó wí pé ó ṣe Ọlọ́run. Ògbójú lè jẹ́. Ó fẹ́ rí mi sọ̀tà lẹ́nu. Kò fẹ́ rí ẹ sọ̀tà lẹ́nu. Lóyún púpọ̀ yìí, wọ́n ti kọ́ fẹ́ yìí wálẹ̀. Bọ́lá tó yìí sókè. Tàbí pé kò ní dáfẹ́ ní tòrò ẹ̀mí. Kò mà ní dáfẹ́ ní tòrò ẹ̀mí. Fún ìmà níbà. Aya Ọ̀túnba máa kọ̀ọ̀rọ̀. Aya Ọ̀túnba Ṣẹ́gun Ṣẹ́gẹ̀. Ọmọ Onífádé, akọrin bí ẹ̀yìn jẹ̀bù. Màdìbà.
Ṣẹ́gẹ̀ sani màdìbà o.
Ara wa ní, ara wa ní bèbí yẹn.
Omi dídá yìí ọ̀dààmú.
Ọ̀fọ̀rọ̀, ọ̀dààmú, ọ̀fọ̀rọ̀.
Oyin púpọ̀ yìí mi ò
ọ̀sán náà ní.
Oyin máa ní ibà lọ́mọ yẹn ó ń san owó iná lọ. Àti màá dóyin púpọ̀ yìí òyìnbó alápàlà. Ẹ wo ọ̀nàrẹ́bù Gbẹ̀ngà bọ̀bọ̀ ló sanwó yìí. Àwọn tàbújá connection mi o. Sẹ́líà bèbí, Sẹ́líà forí ẹni lẹ́yẹ. Ó sanwó adé ní ìjọsìn. Ọ̀nàrẹ́bù Gbẹ̀ngà, àwọn tàbújá connection mi. Báńkì mẹ́wàá tí ló ní tèmi. Ọláìdé ló ní tèmi bèbí. Ọ̀nàrẹ́bù Gbẹ̀ngà ló fẹ́ ló ní tèmi. Ó ní pé tì í lọ. Sẹ́líà bèbí. Àwọn mẹ́wàá tí àwọn Ọláìdé. Ètí ìlú lọ́dọ̀ ọ̀nàrẹ́bù. Ibi tí mẹ́wàá tí bèbí ṣó ń gbọ́ mi náà. Àwọn Ọláìdé lè ní tèmi. Ẹ̀wọ̀ ẹ̀wọ̀ mẹ́wàá bèbí ló ní tèmi gan. Mẹ́wàá tí of Lagos mi ni. Yẹ́yẹ́ kábì, ọba wa padà rewéréwé ṣàmì. Mẹ́wàá tí of Lagos. Àwọn sẹ́fì àgbèbí máa gbọ́rọ̀ lẹ́nu mi. Ẹ̀yà pété gbèrò ká sanwó ẹ̀dẹ̀lẹ̀. Àwọn ọ̀tọ̀ láìdé lèmi lèmi tèmi o. Yẹ́yẹ́ bàbí máa gbọ́rọ̀ lẹ́nu mi. Àwọn bíbí tí ló ní tèmi láyọ̀ fẹ́. Bọ́lábọ́lá máa gbọ́rọ̀ lẹ́nu mi. Ọ̀nàrẹ́bù Gbẹ̀ngà àwọn tàbújá connection mi o. Bọ́lá bíbí tí òrékè lẹ́wà. Bẹ́wà Lagos máa gbọ́rọ̀ lẹ́nu mi. Àwọn sẹ́mi àgbẹ̀bí ọlọ́pọ̀ bẹ̀wà. Wọ́n ní pé bínú bínú lọ́jọ́ bá bínú. Bẹ́wà tí ó pẹ̀gàn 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 pẹ̀gàn. Lọ́jà àwọn dìtẹ̀ dìtẹ̀ lọ́jọ́ bá Ọlọ́lá mo bá lọ o. Madam Sajẹ, màmá mi máa gbẹ́sẹ̀ lù gbọ̀ngàn. Ṣèbí mi lórí mọ́mí mi ò Madam Sajẹ. Ṣèbí lè jó sẹ́yìn lè jó. Mọ́mí kòkòrò méjì ló pàdé. Madam Sajẹ ṣubú ṣubú sábà dìbò. Ṣẹlẹ̀ ire wọlé ṣubú ṣubú sábà dìbò. Ṣẹlẹ̀ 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 Madam Sajẹ ṣẹlẹ̀ ṣẹlẹ̀. Ṣẹlẹ̀ ṣẹlẹ̀ ṣẹlẹ̀. Ire wọlé ọmọ Ìlárò. Ṣẹlẹ̀ ṣẹlẹ̀. Ọmọ òrò nà yẹlẹ ní tèmi nílùú Ìlárò. Ṣẹlẹ̀ ṣẹlẹ̀. Ire wọlé òrèké lẹ́wà ọmọge. Ṣẹlẹ̀ ṣẹlẹ̀ ṣẹlẹ̀.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.